Bẹ́ẹ̀ ti wà yìí, mo rí nǹkan kankan lórí status yín tó yẹ pé ẹ pé ẹ̀yin ni ọba àwúrèbe.
Bẹ́ẹ̀ni.
Now, ṣé ẹ̀yin nìkan ni aláàjì bí tó yẹ pé ẹ̀ ń kọrin, àbí ẹ tún ní àwọn àbúrò àbẹ́gbọ̀n tó ń kọrin?
Mo ní àwọn ẹ̀gbọ́n níwájú tí wọ́n ń kọrin.
Kí wàá lẹ́rù tẹ́ fi pera yín lọ́ba? Ṣé àwọn
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé. Mo sọ́nà mo ní ọba ìpè méjì láàfin. Ẹ wo ọba ìpè méjì láàfin, àní ọba ìpè méjì láàfin. Mo ní ọba ìpè méjì láàfin, ìjòyè lè pé mẹ́fà méje o, àmọ́ bá ìpè méjì láàfin. Gbogbo ayé ló dé mi ládé àwúrẹ́bẹ̀ o, ẹ̀rí ìdùnnú ṣubú láyọ̀. Gbogbo ayé ló dé mi ládé àwúrẹ́bẹ̀, ìdùnnú ṣubú lóyìn. Bàbá wa Kollington ló dé mi ládé, ìdùnnú ṣubú lóyìn.
Ó tiẹ̀ tún níbi tó ti fà wá.
Bẹ́ẹ̀ ni o.
Kì í ṣe pé ẹ kàn ronú pé èmi gangan lọ́ba, ó níbi ó ti fà wá. Kódà àwọn èèyàn fẹ́ pè yín lálẹ́ òní, wọ́n fẹ́ dá sí ètò yìí, wọ́n fẹ́ dá sí i. Ẹ jẹ́ ń pe nọ́mbà ńlẹ̀ náà kó tó di kásáré lọ tajà. Tá a bá ti padà dé, ká wá gbé ìpè látọ̀dọ̀ àwọn aráalé. 09123708675, 09123708675. Láti ilẹ̀ òkèrè, +234 8142491006, +234 814249. Hello.
Ọba Àwúrèbe.
Yes sir, bàbá mi.
Láti Amẹ́ríkà ni.
Ẹ rà sà.
Mo wọ̀ fẹ́ràn ọmọ ẹgbẹ́ Ajagungbadé.
Kábíyèsí bàbá.
Kálàjì Kọ̀lẹ́tì Àyìnlá kó tó fún yàn ní oyè, ó ní torí o torí bàbá yìí tó kébékébé kébé ni. Kí gan ni wọ́n rí tẹ́ẹ̀jọ ṣeré papọ̀ ni? Kí gan ni ó àwòjẹ tí wọ́n wò mọ́ àti tó pé lọ́ba àwúre, ọba àwúrèbe?
Ẹ ṣé sà, mo dúpẹ́. Ṣe rí nípa adé àwúrèbe yẹn, ẹ bàbá wa Oríyọmí Hamzat, àwọn ni wọ́n gbé ọ̀rọ̀ ọba àwúrèbe iná gbé jáde sórí afẹ́fẹ́, torí pé ó ní prógráàmù kan tí wọ́n ṣe, wọ́n dẹ̀ pè mí, wọ́n bá ní ó yá kí n máa kọrin. Gbogbo àwọn ìbéèrè tó ń bi mí, mò ń dáhùn, mò ń kọrin, mò ń kọrin. So bí gbogbo àwọn èèyàn náà dẹ̀, wọ́n dẹ̀ pè wọlé, wọ́n ní ọmọ yìí làwọn máa gbé adé àwúrèbe lé lórí kọ̀ọ̀kan bẹ́yẹn. So bàbá wa Kollington Àyìnlá, kọ́lọ́n jẹ́ kẹ́mi bàbá gùn fún wa, kọ́lọ́n má yẹ kán ṣàárẹ̀ pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run, kan jèrè ọmọ pẹ́. Bàbá yẹn, bàbá gidi ni wọ́n. So bàbá yẹn náà dẹ̀ fọwọ́ sí.
Hello, ẹ kálẹ́ o.
Hello, ẹ mà kálẹ́ o.
Yes. Ó
Ẹ kó ètò ẹ̀rí bàjẹ́ o. Ó kọ̀ mí ní Saheed Àtàkán láti ìtàgbà tí àwọn yàn Ìbàdàn.
Ẹ rà bàbá.
Ẹ ṣeun, mo káyà jáàsì ní wá.
Yes bàbá mi.
Ẹ rí nǹkan. Ṣe rí wọ́n ní làákàyè. Mo láìkì ìṣọwọ́ dáhùn ìbéèrè lápẹ̀rẹ̀. Ẹ ò gbà tẹ́ ẹ tábìlì nípa àwọn area boys lọ́wọ́ wọn. Ẹ ò bẹ́ ṣe dáhùn ẹ̀. Mo fẹ́ràn wọn púpọ̀. Then àwọn náà lélẹ̀, wọ́n ti ń gbìyànjú ilẹ̀ ti ta sí náà torí a máa ń follow wọn dáadáa.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
So then ìbéèrè tó lè wá fẹ́ béèrè ni pé àwọn tó dàbí ẹni pé àwọn akẹgbẹ́ yín ní industry orin àwúrèbe, ẹ̀hẹ́n, torí tabaníkàwò dáadáa náà lélẹ̀.
Yes sir.
So irú àwọn yẹn, ṣé ẹ̀jẹ̀ ní ọ̀rọ̀ ṣẹ̀wọ̀n pé orogún wò máa ń wà, àbí kò sí orogún wò ní àwùjọ àwúrèbe tiwọn? Ẹ kú ètò.
Ẹ ṣé bàbá mi, ẹ̀mí yóò gùn. Kò sí orogún òwò ní ilé àwúrèbe, torí pé inú ilé àwúrèbe, inú ilé tó ń dùn ni. So ojú ọ̀run tẹ̀dẹ̀ ń wò yìí, ó tó ẹyẹ fò láì fapá kanra wọn. So ti yé yín sà?
Ó dáa.
So kò sí ìjà kankan. Kò
Lójú òpó Facebook, Mr. Deflex Akinyemi, wọ́n ní she is doing really good, keep it up.
Thank you. Thank you very much.
But don't proud to your family o. We gonna support you for sure, watching you live from Germany. So ibẹ̀ gangan ni àwọn tí ń fi ohùn ránṣẹ́ o.
Thank you very much. Ẹ ṣé.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́, Comrade Ṣẹ́gun Salam, àwọn náà ń kí wa. Kọ́ládẹ́s tiwa yóò mọ̀ ju yín ṣe o. Ẹ ṣeun o, ẹ ṣeun o. Hello, ẹ kálẹ́ o. Ó kọ́ yín bọ̀lẹ̀ tí ń pè.
Ẹ̀ní ẹkú ètò.
Yes.
Ya Samson rẹ̀ ní ẹ̀mọ́ ti ṣàǹṣàn láti kú ọlá. Ẹkú ètò.
Yes sir.
Mo kú ìyá wa dáadáa o.
Ẹ kálẹ́ sà.
Ohun wọn yẹn, Ohun yẹn, Ọlọ́run ní gbẹ̀yìn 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 náà jẹ́ o.
Allahumma.
Ohun yẹn dùn, mò ń sùn ní yẹn jí láti wọ ohun èmi máa ń fẹ́ ohun bá
Òun ló jí yín.
Mo dúpẹ́.
Máa ń fẹ́ ohun gan
Òun ló jí yín.
Ẹ ṣé, Thank you.
gan. Èmi mi dùn gan sí ohun yẹn.
Ẹ ṣé.
Ohun yẹn gangan kó má tẹ̀ sọ fún yàn gan, ohun yẹn ń jọba kiri.
Ẹ ṣé, dúpẹ́.
Ẹ́ tàbí máa gbé ohun yẹn tí èmi ta sí rere.
Ẹ ṣé, Àmín, àmín kún fáyà
Ọlọ́run ní ìdájọ́ o.
Ó dà,
kún.
So, ìbéèrè mi rè náà, ìbéèrè mi rè náà.
Yes sir.
Ṣé ọmọ bíbí ní tẹ̀yìn gangan tẹ̀yìn ọjọ́ ṣé náà ń kọrin? Ẹ̀sùn ẹ ṣé.
Ẹ ṣé sà. Ọmọ mi ò tí ì máa kọrin o, ọmọ mi ò tí ì máa kọrin. Ẹ ṣé ń sà.
Ó dà, ó dà, ó dà. Ẹ torí àkókò wa, àwọn èèyàn fẹ́ pè yín, ẹ pè nọ́mbà yín síta torí lọ́tún lọ́sì ó kàn ń ṣẹ́jú blẹ̀blẹ̀blẹ̀ ni. Orí nọ́mbà wo làwọn èèyàn fẹ́ pè yín láwọn tó fẹ́ gbé ṣòó fún yín ni? Ẹ dákun o, ọkọ wọn tẹ̀lé wọn wá o, wọn ò wá ọkọ o. Lẹ́yìn tẹ́ fẹ́ gbé iṣẹ́ fún wọn ni o, ẹ mọ̀ pé I love you àṣekínní kan rárá. Àwọn bẹ́ẹ̀
Ni mo fi ní tẹ́ bá ti ṣe tán tẹ́ fẹ́ ṣòkú àgbà, tẹ́ bá ti ṣe tán tẹ́ fẹ́ ṣe sílé, tẹ́ bá ti ṣe tán tẹ́ fẹ́ kó mọ̀ jáde, tẹ̀hún olórin gidi tó jẹ́ ti ń gbèsè, ẹ pa lámọ̀ká o sórí nọ́mbà mi. Nọ́mbà alákọ̀ọ́kọ́ tí máa pè, 07031262007, 07031262007. Nọ́mbà kejì, 07032842029, 07032842029.
Ẹ jẹ́ mú ìpè yìí, ẹ jẹ́ mú ìpè yìí. Ah, ó já tíntín, ó já tíntín, ó já tíntín, ó já tíntín, ó já tíntín. Àwọn èèyàn fẹ́ tẹ̀lé yín lórí social media káàkiri. Bó làwọn èèyàn ti lè tẹ̀lé yín? Lórí Instagram ní o, Twitter ní o, Facebook ní o, bó ní káwọn èèyàn ti tẹ̀lé yín? Ṣùgbọ́n kẹ́ ẹ tó dà, ẹ jẹ́ n sáré mú ìpè yìí. Ẹ lọ́ọ́, ẹ kálẹ̀ o.
Hello, atọ́kùn.
Yes sir.
Gbogbo tí ìyá yẹn sọ pátá, òótọ́ ọ̀rọ̀ ni. A jọ wà níbi iṣẹ́ ìsìn ní 2013 ní Super Garden.
Ẹ ṣé.
Ibẹ̀ ni Oríyọmí Hamzat ti pè é. Ọjọ́ yẹn èmi gan gba award tí màá kọ́ gba award àkọ́kọ́ ní media.
Ẹ̀mí yín ó gùn.
Ọjọ́ yẹn ni ìyá yìí ń kọrin bíi bàbá wọn.
Ẹ ṣé, bàbá mi.
Torí àwọn yẹn sì ń wú níbẹ̀ ní ọjọ́ náà lọ.
Ẹ ṣé.
Ẹ kú ètò.
Mo dúpẹ́, ẹ̀mí yín ó gùn sà.
Kódà ó yá, bó ní káwọn èèyàn ti tẹ̀lé yín?
Ẹ ní Facebook, Suliat Epo Àkàrà ní Facebook. TikTok, Adéníjì Adébùkọ́lá Epo Àkàrà, Adéníjì Adébùkọ́lá Epo Àkàrà, bẹ́ẹ̀ náà ní Instagram.
Ó dà, ó dà, ó dà, ó dà. Ẹ ṣeun, inú wa dùn pé a pè yín pé ẹ jẹ́ wa. Ohun tó rẹ̀ dòdò yẹn náà ní kẹ́ bá a fi káàdì ẹ̀ ńlẹ̀. Á wà á mú orin Epo Àkàrà kan, àkọlé ẹ̀, ẹni bá ti gbà á lábala sọ̀ọ́dà mọ̀, ó ti gbà nù. Àkọlé ẹ̀, ẹ̀ sọ. Abímbọ́lá, bá ń gbé orin Epo Àkàrà kan, àkọlé àwo orin gangan àti ọdún tó jáde. Ṣé á bèrè.